Sétígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Wonderful Ẹ̀fọ̀wápẹ́ lóníròyìn yìí. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àlàfo wo ni ikú ààrẹ tẹ́lẹ̀ Muhammadu Buhari yóò fi sí agbo òṣèlú ní Nàìjíríà? Ohun tí Àwùjalẹ̀ ṣe nígbà ayé rẹ̀ nípa ìsìnkú àwọn ọba rèé, ìròyìn ọ̀hún rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ó jọ bíi pé ikú ààrẹ àná Muhammadu Buhari ti fi àlàfo sí àárín òṣèlú ní Nàìjíríà, pàápàá lágbègbè àríwá. Ọ̀pọ̀ ló ti ń retí kí àwọn olóṣèlú máa tiraka láti wọ bàtà tí Buhari bọ́ sílẹ̀, ní báyìí tí wọ́n ti ń múra sílẹ̀ fún ètò ìdìbò ọdún 2027. Àwọn èèyàn agbègbè rẹ̀ kàn rí Buhari gẹ́gẹ́ bí olóṣèlú nìkan, wọ́n tún rí i bí afárá láàrin àwọn tí kò rọ́wọ́ họrí àtàwọn èèkàn láwùjọ. Tinubu ló jogún àtìlẹ́yìn àwọn èèyàn agbègbè náà lẹ́yìn ìpapòdà ààrẹ nígbà kan rí Umaru Musa Yar'Adua. Wọ́n wo Buhari bíi olóòótọ́ èèyàn, èyí tí àwọn aráàlú fi ń fẹ́ràn rẹ̀ lágbègbè náà. Èyí ló tún mú kó ní ìbò tó lé ní mílíọ̀nù 12 nínú ìbò ààrẹ ọdún 2011. Buhari ṣàṣeyọrí yìí bó tilẹ̀ jẹ́ pé owó kò pọ̀ lọ́wọ́ rẹ̀ lásìkò ètò ìdìbò lọ́dún náà lọ́hùn-ún. Pẹ̀lú àtìlẹ́yìn àwọn ọmọ ẹgbẹ́ alátakò àti ìtàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí kò fẹ́ràn ìwà àjẹbánu, ó borí ẹgbẹ́ òṣèlú tó wà lórí àlééfà lọ́dún 2015, ó sì fi ìdí ààrẹ ìgbà náà Goodluck Jonathan janlẹ̀ pẹ̀lú ìbò tí iye rẹ̀ lé ní mílíọ̀nù 2.5. Bó tilẹ̀ jẹ́ pé sáà rẹ̀ àkọ́kọ́ kò tẹ́ aráàlú lọ́rùn lórí ọwọ́ tó fi mú ètò ààbò tó mẹ́hẹ, ètò ọrọ̀ ajé àti ọ̀rọ̀ ìwà ìbàjẹ́, ó tún borí ìbò ààrẹ lọ́dún 2019. Buhari tún ṣe bí akin ṣáájú ìbò ọdún 2023 nígbà tó kọ̀ láti fa ọwọ́ ẹnikẹ́ni sókè gẹ́gẹ́ bí ààyò tó gbọ́dọ̀ gba agbára ìjọba lẹ́yìn òun. Ní ọjọ́ Ajé, ọjọ́ 14 oṣù keje ọdún 2025 ní Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà sí ilé rẹ̀ tó wà ní Ìgbẹ́bà, Ìjẹ̀bú-Òde lẹ́yìn tí ọba náà wàjà lálẹ́ ọjọ́ Àìkú, ọjọ́ 13 oṣù keje. Ìlànà ẹ̀sìn Ìsìláàmù ni wọ́n fi sin Ọba Adétọ̀nà, èyí tí Ìmáàmù àgbà ìlú Ìjẹ̀bú, Sheikh Muftaudeen Àyànbádéjọ darí rẹ̀. Àmọ́ lẹ́yìn ìsìnkú ọba náà ni àwọn ìròyìn kan ti ń jà lórí ayélujára pé wọn kò fún àwọn oníṣẹ̀ṣe láyè láti ṣe ojúṣe wọn níbi ètò ìsìnkú ọ̀hún. Fídíò kan tó gborí ayélujára ṣàfihàn báwọn èèyàn kan ṣe ń lé àwọn kan tó farajọ àwọn oníṣẹ̀ṣe kúrò níbi ètò ìsìnkú. Ohun táwọn èèyàn náà ń sọ nínú fídíò náà ni pé káwọn oníṣẹ̀ṣe náà máa lọ, pé òkú Mùsùlùmí ni òkú táwọn fẹ́ sin. BBC News Yorùbá kò fi ìdí rẹ̀ múlẹ̀ bóyá ibi ètò ìsìnkú Ọba Adétọ̀nà ni wọ́n ti ya fídíò náà. Kódà, àwọn ìròyìn kan tún gbé e pé àwọn ọmọ ogun ni wọ́n fi lé àwọn oníṣẹ̀ṣe ọ̀hún kúrò níbi ètò ìsìnkú náà. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àlàfo wo ni ikú ààrẹ tẹ́lẹ̀ Muhammadu Buhari yóò fi sí agbo òṣèlú ní Nàìjíríà? Ohun tí Àwùjalẹ̀ ṣe nígbà ayé rẹ̀ nípa ìsìnkú àwọn ọba rèé. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára wa bíi ti Facebook, Instagram, X, TikTok àti YouTube. Kó tó tó dìgbà mìíràn, orúkọ tèmi ni Wonderful Ẹ̀fọ̀wàpẹ́.